Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Lónìí tí ń ṣe ọjọ́ 5 oṣù kẹsàn-án ọdún 2022, ìròyìn àgbáyé náà la mú wá fún yín látẹnu èmi Sani Sodiq Abiodun. Ṣáájú ká tó ka ìròyìn ọ̀hún fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ gbọ́ àwọn kókó èyí tó wà nínú rẹ̀. Ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti sọ̀rọ̀ síta pé àwọn ti bá ohun tó ní ṣe pẹ̀lú ìgbésùnmọ̀mí jà pátápátá nílẹ̀ yìí. Bákan náà, àwọn kan lápá àríwá lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti bẹ̀rẹ̀ sí nàka àléébù sáwọn gómìnà lẹ́yìn tó wà lápá àríwá pé àwọn gan ló sọ ìgbésùnmọ̀mí di okòòwò lórílẹ̀‐èdè yìí. Bákan náà, nínú ìròyìn míì, àwọn agbébọn ya wọ mọ́ṣáláṣí ní ìpínlẹ̀ Borno, yìnbọn pa ẹni tí ń ṣe ìmáàmù pẹ̀lú àwọn mẹ́ta míì. Bákan náà, nínú ìròyìn míì, àwọn agbébọn kan ni wọ́n ti pa dẹ́rẹ́bà ọkọ̀ kan tí wọ́n sì tún jí èèyàn bíi mẹ́jọ gbé ní ìpínlẹ̀ Rivers. Bákan náà, nínú ìròyìn míì, bó tilẹ̀ jẹ́ wípé àwọn agbébọn ti gba mílíọ̀nù 7 náírà, wọ́n ti kọ̀ báyìí láti fi ọ̀gá ọlọ́pàá kan sílẹ̀ o. Nínú ìròyìn míì, àwọn kan lẹ́yìn tó tó bíi 36 tí wọ́n jí gbé ní ìpínlẹ̀ Zamfara ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní máa ṣiṣẹ́ roko báyìí pẹ̀lú lọ́dọ̀ àwọn agbésùmọ̀mí o. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, a gbọ́ wípé arábìnrin lẹ́yìn tí wọ́n ń pè ní Truss, òun ni yóò rọ́pò Johnson gẹ́gẹ́ bí olóòtú torílẹ̀-èdè United Kingdom. Nínú ìròyìn aré ìdárayá, agbábọ́ọ̀lù Àkànjí ti ṣetán báyìí láti máa ta kàngbọ̀n dáadáa nínú ikọ̀ Manchester City, Guardiola ló wí bẹ́ẹ̀. Láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like rẹ̀, ẹ share rẹ̀, ẹ tún wá fèrò gbà yín síbẹ̀ o. Bákan náà, lórí ti Facebook wa ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, ẹ like òun náà, ẹ share rẹ̀, ẹ tún wá fèrò gbà yín síbẹ̀ o. Bákan náà, lórí ti Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀_22, ẹ like òun náà, ẹ share rẹ̀, bẹ́ẹ̀ ẹ fèrò gbà yín síbẹ̀. Ẹ má tún gbàgbé ńkọ́ pẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan lọ lóníjẹ̀lẹ́ńkẹ́ lójú ẹ̀rọ amóhùnmáwòrán yín lọ́wọ́ ìsàlẹ̀, ẹ kọ sílẹ̀, ẹ tẹ̀ sórí aago yín, ẹ pè wá yàrá ìpolówó ọjà gbọdọ̀ láǹfààní láti máa já sí i. Ìròyìn ọ̀hún rèé o lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà ti sọ̀rọ̀ síta báyìí wípé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìgbésùnmọ̀mí ni àwọn ti bájà pátápátá o. Ìṣèjọba ààrẹ Muhammadu Buhari ni wọ́n ti fọ̀rọ̀ léde báyìí wípé àwọn ti lé àwọn agbésùnmọ̀mí Boko Haram jìnnà réré lórílẹ̀-èdè wa Nàìjíríà, tọ́rọ̀ wọn sì ti di ọ̀rọ̀ àná pátápátá nílẹ̀ wa o. Ọ̀rọ̀ náà ló jáde láti ẹnu ẹni tí í ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ológun, ìyẹn Major General Bashiru Magashi, ní àná nígbà tó ń sọ̀rọ̀ ní òní ní olúùlú wa Àbújá wípé àwọn ti rí wípé àwọn gbógun ti àwọn agbésùnmọ̀mí pátápátá nílẹ̀ yìí tí wọ́n sì ti sá lọ kàbàkàbà léyìí tó jẹ́ wípé wọn kò lè rí wọn lórílẹ̀‐èdè wa Nàìjíríà mọ́ o. Ọ̀gá àgbà òun ló wọ́n tún wá gbé iyì fún àwọn tí ó jẹ́ ọmọ ológun nílẹ̀ wa pẹ̀lú ikọ̀ ojú alákọ̀ọ́fín sọ́rí pẹ̀lú àwọn míì léyìí tó jẹ́ wọn ṣiṣẹ́ púpọ̀ púpọ̀ láti rí wípé ètò tó ní ṣe pẹ̀lú ààbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà ni wọn kò rẹpẹtẹ sí. Ó tẹ̀wájú nínú ọ̀rọ̀ rẹ̀ wípé àwọn yóò tún rí wípé àwọn túbọ̀ rí wípé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò ìlú làwọn mú lọ́kùnkúndùn, bẹ́ẹ̀ táwọn sì tún rí wípé àwọn mú gẹ́gẹ́ bí ohun tó ní ṣe pẹ̀lú ètò ajé nílẹ̀ yìí o. Wọ́n wá tẹ̀wájú wípé ẹnikẹ́ni lẹ́yìn tó bá kófìrí ẹnikẹ́ni lẹ́yìn tó rìn gbèrègbèrè káàkiri tàbí tó rìn lẹ́yìn tí rìn tirẹ̀ ó sì mú òfurá dání, kó tètè rí a pé àwọn ọlọ́pàá tàbí àwọn ẹ̀ṣọ́ aláàbò léyìí tó yẹ. Àwọn kan lápá àríwá lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti bẹ̀rẹ̀ sí nàka àléébù báyìí sí àwọn gómìnà lẹ́yìn tó ń bẹ lápá àríwá ọ̀hún báwọn gan-an ló sọ ìgbésùmọ̀mí di ohun ọjà à ń ná káàkiri ní ìpínlẹ̀ náà o. Àwọn kan tí a mọ̀ sí Arewa Youth Consultative Forum láti ẹni tí ń ṣe ààrẹ ẹgbẹ́ náà, ìyẹn Yerima Shettima, ni wọ́n ti fọ̀rọ̀ léde báyìí nàka àléébù báyìí sí àwọn gómìnà gómìnà lápá àríwá lórílẹ̀‐èdè wa Nàìjíríà o, Wípé àwọn gan ló fà á tí ìgbésùnmọ̀mí ṣe ń ya mọ̀ra káàkiri lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Shettima ló sọ̀rọ̀ náà jáde, tó sì ń tẹ̀wájú wípé ìṣèjọba Ààrẹ Muhammadu Buhari gan ló ti fi ààyè gbà kí àwọn agbésùnmọ̀mí kí wọ́n máa fẹ̀ sí nílẹ̀ yìí. Ó tẹ̀wájú wípé bí ìṣèjọba yìí ti ṣe ń wò tó sì fọwọ́ lẹ́rọ́ látàrí wípé bí wọn kò ṣe ohunkóhun fún àwọn agbésùnmọ̀mí náà ló fún wọn ní agbára sí láti máa ṣe ọṣẹ́ léyìí tó pọ̀ sí o. Ó tẹ̀wájú wípé níṣe ni ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìgbésùnmọ̀mí àti ètò ààbò léyìí tó mẹ́ẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ló ti ní ọwọ́ òṣèlú nínú. Ó pé bí kò bá kí ń ṣe wípé àwọn tí ó jẹ́ ẹ̀ṣọ́ aláàbò wọn ò bá máa gbàṣẹ lọ́dọ̀ Ààrẹ Muhammadu Buhari pé kí wọ́n dẹ́kun láti máa bá àwọn tó jẹ́ agbésùnmọ̀mí náà jà ní, bí bẹ́ẹ̀ kọ́, orílẹ̀-èdè yóò bá ti má máa rí ohunkóhun tó ní ṣe pẹ̀lú ìgbésùnmọ̀mí nílẹ̀ yìí o. Ó wá tẹ̀wájú wípé àwọn Boko Haram ni wọn kò ní agbára lẹ́gbẹ̀ẹ́ àwọn ọmọ ológun nílẹ̀ yìí, ṣùgbọ́n ó ṣeé ṣe bẹ́ẹ̀, ó sì dùn jọjọ wípé àwọn tó jẹ́ ológun ọ̀hún ni wọ́n ti ń gba àṣẹ báyìí lọ́dọ̀ ìjọba lórílẹ̀‐èdè wa Nàìjíríà láti má ṣe kojú àwọn tó jẹ́ àgbésùmọ̀mí náà o. Ó tẹ̀wájú pé kódà wọ́n ti sọ ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìgbésùmọ̀mí náà di òwò lẹ́yìn tó ń tà tó sì ń rà lójoojúmọ́. Ó tẹ̀wájú pé bí ìgbésùmọ̀mí ò bá wáyé lójúmọ́ kan nílẹ̀ wa Nàìjíríà, kò sì sí ètò ọrọ̀ ajé lẹ́yìn tí yóò dúró digbí nílẹ̀ yìí o. Ó tẹ̀wájú pé ó yẹ kí ìṣèjọba yìí tètè rí wípé wọ́n gbógun ti ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìgbésùmọ̀mí, kí wọ́n sì yọ ọwọ́ kílà ń kó òtè ìṣèlú kúrò lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò nílẹ̀ yìí o. Àwọn agbésùmọ̀mí kan ni wọ́n tún ti ya wọ mọ́ṣáláṣí ní ìpínlẹ̀ kan lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ìròyìn ti fi léde báyìí wípé àwọn agbésùmọ̀mí Boko Haram kan ni wọ́n ti ṣàdédé ya wọ ìpínlẹ̀ Borno, níbi tí wọ́n ti ya wọ mọ́ṣáláṣí kan ní ìpínlẹ̀ náà o. A gbọ́ nínú ìròyìn ọ̀hún léyìí tó léde wípé níṣe ni wọ́n ti yìnbọn pa ẹni tí ń ṣe ìmáàmù léyìí tó ń bẹ ní mọ́ṣáláṣí náà ní déédéé àkókò náà àti àwọn mẹ́ta míì o. Ìròyìn ṣe àfihàn wípé ní àkókò ọ̀hún tí èyí tí ó jẹ́ Friday tó kọjá lọ́sẹ̀ tó kọjá yìí gan ló jẹ́ wípé àwọn agbébọn ọ̀hún ṣàdédé ya wọ mọ́ṣáláṣí ọ̀hún ní ìgbà tí wọ́n ń kírun ìdájí láàárọ̀. A gbọ́ wípé agbègbè ọ̀hún là ń pè ní agbègbè Ngodi ní ìjọba ìbílẹ̀ Askira Uba ní ìpínlẹ̀ ọ̀hún. A gbọ́ wípé àwọn agbébọn ọ̀hún gan-an ni wọ́n tó 20 níye tí wọ́n sì wá pẹ̀lú ọkọ̀ àti ọ̀kadà alùpùpù. A gbọ́ wípé lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n bẹ̀rẹ̀ sí ní máa bèrè ẹni tí ń ṣe ọ̀gá àgbọ̀n fìjìláńtẹ́ lọ ti agbègbè náà lọ́wọ́ àwọn tó ń kírun nínú mọ́ṣáláṣí náà. Ṣùgbọ́n a gbọ́ nínú ìròyìn náà wípé níṣe ni àwọn tọ̀hún kọ̀ láti sọ fún wọn ẹni tí ń ṣe ọ̀gá àgbà tó ń ti olùdarí àwọn ọdẹ àti ikọ̀ fìjìláńtẹ́ náà o. Lẹ́sẹ̀kẹsẹ̀ ni ìròyìn fi léde wípé wọ́n bẹ̀rẹ̀ sí ní yìnbọn sókè sódò, lẹ́yìn tí ìbọn ọ̀hún sì ba ẹni tí ń ṣe ìmáàmù mọ́ṣáláṣí náà pẹ̀lú àwọn mẹ́ta míì lẹ́yìn tí wọ́n ti gbẹ́mìí mì o. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà kan lẹ́yìn tó tún jẹ́ agbẹnusọ fún ilé ìgbìmọ̀ aṣòfin ní ìpínlẹ̀ náà, ìyẹn Abdullahi Askira náà ti fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ wípé òótọ́ ni ìṣẹ̀lẹ̀ náà ṣẹ̀, lẹ́yìn tó sì mú ẹ̀mí èèyàn mẹ́ta lọ. A gbọ́ nínú ìròyìn ọ̀hún báyìí pé iléeṣẹ́ ọlọ́pàá ti bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ ìwádìí láti rí wípé wọ́n gbé ìgbésẹ̀ mọ ìdí tíṣẹ̀lẹ̀ náà fi ṣẹ̀. Àwọn agbébọn kan ni wọ́n tún ti ya wọ ìpínlẹ̀ Rivers, níbi tí wọ́n ti pa awakọ̀ kan tí wọ́n sì tún jí àwọn mẹ́jọ míì gbé lọ. Ìròyìn ti ṣe àfihàn wípé ó kéré jù àwọn bíi mẹ́jọ kan ni wọ́n ti jí gbé lọ báyìí lẹ́yìn tí wọ́n ti pa awakọ̀ kan ní ìpínlẹ̀ ọ̀hún. A gbọ́ wípé àwọn tí wọ́n jí gbé náà ni wọ́n wá ní àti agbègbè kan tí a mọ̀ sí Abonnema, Degema, Ihuoma àti Kalabari ní agbègbè kan tí a mọ̀ sí ìpínlẹ̀ Rivers. Ìròyìn ṣe àfihàn wípé ní àkókò lẹ́yìn tí awakọ̀ ọ̀hún tó kọ̀ rẹ̀ ń jẹ́ Salvation Harry tó ń wa ọkọ̀ láti ibì kan tí a mọ̀ sí Mile One Park ní agbègbè tí a mọ̀ sí Diobu ní ìpínlẹ̀ Port Harcourt ọ̀hún lọ síbi tí a mọ̀ sí Buguma o, ni ó jẹ́ wípé àwọn agbébọn ọ̀hún ṣàdédé ṣàkọlù sí ọkọ̀ rẹ̀ tí wọ́n sì yìnbọn pa lẹ́sẹ̀kẹsẹ̀. Lẹ́yìn ọ̀rẹ̀yìn, a gbọ́ wípé ṣe ni wọ́n tún jí àwọn mẹ́jọ míì gbé lọ nínú ọkọ̀ náà o. Ìròyìn wá fi léde wípé ọ̀kan lára àwọn lẹ́yìn tí wọ́n kó sínú ọkọ̀ náà tí wọ́n fẹ́ jí gbé lọ ni òun yẹn fi owó lẹ́yìn tó tó 1,500 náírà fi gba ara rẹ̀ sílẹ̀ o lọ́wọ́ àwọn tó jẹ́ ajínigbé náà lẹ́sẹ̀kẹsẹ̀ kò dìbò wọ́n wá gbé àwọn yòókù lọ. Nínú ìròyìn míì, Àwọn agbébọn ti kọ̀ báyìí láti fi ọ̀gá àgbà ọlọ́pàá kan sílẹ̀ lẹ́yìn tó ti gba mílíọ̀nù 7 náírà o. A gbọ́ nínú ìròyìn wípé àwọn kan lẹ́yìn tí wọ́n jí ọ̀gá àgbà ọlọ́pàá kan gbé tí a mọ̀ sí Olóyè Sani Mohammed Giyadi Giyadi, léyìí tó jẹ́ wípé wọ́n sì ti gba mílíọ̀nù 7 náírà lọ́wọ́ àwọn ẹbí rẹ̀ wípé àwọn yóò fi sílẹ̀ o. Ìròyìn wá ṣe àfihàn wípé yàtọ̀ sí mílíọ̀nù 7 náírà tó gbà ọ̀hún, níṣe ni wọ́n tún gba ọ̀kadà alùpùpù kan o. Ìròyìn wá ṣe àfihàn wípé ní èní gan, ẹni tí ń ṣe olórí ẹbí tí Gèyádì Gèyádì náà fi ọ̀rọ̀ léde báyìí wípé àwọn ti gbọ́, bẹ́ẹ̀ sì rèé ó sì ń dùn àwọn jọjọ lẹ́yìn ìgbà tí àwọn tó jẹ́ ajínigbé ọ̀hún ti kọ̀ báyìí láti fi ọmọ àwọn sílẹ̀ o. Wọ́n pé lẹ́yìn ìgbà tí àwọn ti san owó tó tó mílíọ̀nù 7, tí àwọn sì tún fún wọn ní ọ̀kadà alùpùpù kan, lẹ́yìn ìgbà tí wọ́n ti béèrè fún owó lẹ́yìn tó tó 200 mílíọ̀nù ó lé díẹ̀ níye, ṣùgbọ́n táwọn náwó ọ̀hún sí ẹgbẹ̀rún mílíọ̀nù ó lé díẹ̀ níye o. Wọ́n ní pé lọ́wọ́lọ́wọ́ báyìí, nǹkan táwọn lè fún wọn òun náà ní mílíọ̀nù 7 ọ̀hún pẹ̀lú ọ̀kadà alùpùpù náà o. Wọ́n wá tẹ̀wájú nínú ọ̀rọ̀ tó yẹ tó fi léde wípé níṣe ni àwọn tó jẹ́ agbésùmọ̀mí ọ̀hún sọ fún àwọn wípé owó lẹ́yìn tí àwọn san yẹn ni ó jẹ́ owó káàdì tòun tówó oúnjẹ, bẹ́ẹ̀ sì rèé kò hàn tí ì san owó lẹ́yìn tí wọn yóò fi gba ọ̀gá àgbà ọlọ́pàá náà sílẹ̀. A gbọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí wípé ẹni tí ń ṣe ọ̀gá àgbà tí tó jẹ́ ti ọlọ́pàá ọ̀hún ni wọ́n jí gbé nínú oṣù kẹfà ọdún tí a wà yìí. Nínú ìròyìn míì, àwọn bíi 44 kan lẹ́yìn tí wọ́n jí gbé ní ìpínlẹ̀ Zamfara ni àtìgbọ́ wípé wọ́n ti bẹ̀rẹ̀ sí ní máa ṣiṣẹ́ báyìí nínú oko kan lẹ́yìn tó jẹ́ wípé àwọn ajínigbé, àwọn Fúlàní darandaran tó máa gbésùmọ̀mí lónìí. Ìròyìn ti tẹ̀síwájú báyìí ṣe àfihàn ẹ̀ gbangba wálíà wípé àwọn bíi 36 kan lẹ́yìn tí wọ́n jí gbé ní ìpínlẹ̀ Zamfara ní déédéé àkókò tí wọ́n ń kírun lọ́wọ́ ní ìpínlẹ̀ ọ̀hún ló ti jẹ́ wípé wọ́n ti bẹ̀rẹ̀ sí ní máa ṣiṣẹ́ báyìí roko nínú oko àwọn agbésùmọ̀mí o. Ìròyìn ti ṣe àfihàn ẹ̀ tẹ̀síwájú báyìí wípé àwọn tí wọ́n jí gbé ọ̀hún ni wọ́n jí gbé nínú abúlé kan tí a mọ̀ sí Zugu ní ìjọba ìbílẹ̀ Bukuyum ní ìpínlẹ̀ náà o. Ìròyìn wá ṣe àfihàn ẹ̀ tẹ̀síwájú wípé ọ̀kan lára àwọn tó ń bẹ ní ìlú Bukuyum ọ̀hún, ìyẹn Abubakar Bukuyum, ló ṣàlàyé wípé ìpè kan lẹ́yìn tí òun gbà lọ́wọ́ àwọn tó jẹ́ àwọn ajínigbé náà ló ṣe àfihàn ṣàlàyé fún òun wípé àwọn nílò àwọn tí yóò bá àwọn wa oko àwọn léyìí tí àwọn ti gbìn tẹ́lẹ̀. Wọ́n ní pé àkókò táwọn wà yìí òun ni àkókò léyìí tí àwọn fẹ́ máa wọ́ ohun táwọn ti gbìn tẹ́lẹ̀ jáde o. Wọ́n ní pé lọ́wọ́lọ́wọ́ báyìí ńkọ́, àwọn tí àwọn jí gbé ọ̀hún ni wọn yóò ràn wọ́n lọ́wọ́ láti ṣiṣẹ́ náà o. Ìròyìn wá tẹ̀wájú báyìí wípé ẹni tí ń ṣe ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá tó ń tagbẹnusọ, ìyẹn SP Mohammed Shehu, wípé àwọn ti dá àwọn ọlọ́pàá síta láti rí wípé àwọn bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ láti rí wípé wọ́n gba àwọn lẹ́yìn 36 ọ̀hún tí wọ́n jí gbé ní ìpínlẹ̀ Zamfara náà. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, ẹnìkan tí a mọ̀ sí Truss ni yóò ṣetán báyìí láti rọ́pò Johnson gẹ́gẹ́ bí olóòtú ti orílẹ̀-èdè United Kingdom. A gbọ́ nínú ìròyìn lẹ́yìn tó jáde báyìí wípé arábìnrin tí a mọ̀ sí Liz Truss òun gan-an ni ó ti gbégbá orókè báyìí gẹ́gẹ́ bí ẹni tí yóò jẹ́ olóòtú tuntun fórílẹ̀-èdè United Kingdom lẹ́yìn ìgbà tí Boris Johnson ti gbé ipò náà sílẹ̀ o. Ìròyìn ṣe àfihàn wípé arábìnrin ọ̀hún gan-an ni ó tún jẹ́ ọ̀gá àgbà fún ti orílẹ̀-èdè náà lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rẹ́ òkèèrè fún ti ẹgbẹ́ kan tí a mọ̀ sí Conservative Party. Ìròyìn ṣe àfihàn ṣàlàyé síwájú sí wípé arábìnrin ọ̀hún ló ti wá fi ìdùnnú rẹ̀ hàn báyìí sí àwọn tí wọ́n fi ọwọ́ tì lẹ́yìn látàrí wípé ó wọlé nínú ètò ìdìbò náà. Bẹ́ẹ̀ tó sì ń ṣàlàyé síwájú sí wípé òun yóò rí pé òun ṣe iṣẹ́ tòun dáadáa, bẹ́ẹ̀ òun yóò sa ipá láti rí pé orílẹ̀-èdè náà gun òkè sí i. Nínú ìròyìn aré ìdárayá, agbábọ́ọ̀lù Àkànjí ti ṣetán báyìí láti rí pé òun ta kàngbọ̀n nínú ikọ̀ Manchester. Guardiola ló wí bẹ́ẹ̀ o. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún ikọ̀ kan tí a mọ̀ sí Manchester City ní tí a mọ̀ tó bá mú kọ rẹ̀ sí Pep Guardiola ti sọ̀rọ̀ síta báyìí lẹ́yìn ìgbà tí wọ́n ti buwọ́ lùwé láti rí wípé wọ́n ra agbábọ́ọ̀lù ní ìyẹn Manuel Akanji wá sí inú ikọ̀ Manchester City, wípé Àkànjí ọ̀hún ti ṣetán báyìí láti ta kọ̀ǹgbọ̀n nínú ikọ̀ náà o. Ó tẹ̀wájú wípé Àkànjí ọ̀hún ló ti ṣiṣẹ́ bẹ́ẹ̀ táwọn sì ti ń rí lára rẹ̀ láti ìgbà tó ti dé.
Àkànjí ọ̀hún ní ìròyìn fi léde wípé ó ti darapọ̀ mọ́ ikọ̀ ti Premier League náà láti Bundesliga lẹ́yìn tó ti ń gbá bọ́ọ̀lù tẹ́lẹ̀ rí fún Dortmund. Ìròyìn wá ṣe àlàyé síwájú sí pé agbábọ́ọ̀lù náà ló ṣẹ̀ṣẹ̀ bímọ láìpẹ́ yìí, ṣùgbọ́n tó ń sọ wípé ó ṣeé ṣe kí ó darapọ̀ mọ́ àwọn tí wọ́n yóò lọ sí ibì kan tí a mọ̀ sí Andalusia láti gbá bọ́ọ̀lù lẹ́yìn tí yóò bẹ̀rẹ̀ láìpẹ́ yìí. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn ilẹ̀ àgbáyé èyí tá a mú wá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like rẹ̀, ẹ share rẹ̀, ẹ fèròǹgbà yín síbẹ̀ o. Bákan náà, lórí Facebook wa ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, ẹ like òun náà, ẹ share rẹ̀, ẹ tún fèròǹgbà yín síbẹ̀. Lórí ti Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀_22, ẹ like òun náà, ẹ share rẹ̀, ẹ tún fèròǹgbà yín síbẹ̀. Bákan náà, ẹ má gbàgbé pé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan lọ lóníjẹ̀lẹ́ńkẹ́ lójú ẹ̀rọ amóhùnmáwòrán yín lọ́wọ́ ìsàlẹ̀, ẹ kọ sílẹ̀ o, ẹ tẹ̀ sórí aago yín, ẹ pè wá. Yàrá ìpolówó ọjà gbọmọdé àǹfààní láti máa já sí. Ṣùgbọ́n kí n tó máa lọ, ẹgbọ́n àwọn kókó ìròyìn èyí tá a mú wá fún yín lẹ́ẹ̀kan sí i. Ìṣèjọba ààrẹ Muhammadu Buhari ti fọwọ́tẹ̀lẹ̀ láfọlọ́run ṣẹ̀rí wípé àwọn ti gbógun ti ohun tó ní ṣe pẹ̀lú ìgbésùmọ̀mí lórílẹ̀‐èdè wa Nàìjíríà pátápátá. Bákan náà, àwọn kan lápá àríwá lórílẹ̀‐èdè yìí ti ń nàka àléébù báyìí sí àwọn gómìnà lápá àríwá pé àwọn gan ló sọ ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìgbésùmọ̀mí dọjà. Nínú ìròyìn míì, àwọn agbébọn tún ṣe ìkọlù sí mọ́ṣáláṣí míì ní ìpínlẹ̀ Borno níbi tí wọ́n ti pa ìmáàmù kan tòun tàwọn mẹ́ta míì. Bákan náà, àmọ́ fún yín nínú ìròyìn ilẹ̀ òkèèrè wípé arábìnrin tí a mọ̀ sí Truss ni yóò rọ́pò Johnson báyìí gẹ́gẹ́ bí olóòtú United Kingdom. Nínú ìròyìn aré ìdárayá, àmọ́ àfihàn wípé Àkànjí ti ṣetán báyìí láti máa ta kọ̀ǹgbọ̀n nínú ikọ̀ Manchester City báyìí lẹ́yìn ìgbà tí Guardiola ti wí bẹ́ẹ̀ o. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àgbáyé èyí tá a mú wá fún yín. Sọ́ní Sodiq Abiodun náà lórúkọ tèmi. Tí dìgbà míì tá a tún máa fi tòun tayọ̀ pàdé, ire o.
Oh, na na na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million. Oh, na na na.